Justice for Muyideen. Muyideen náà need the justice. Ọlọ́wọ́n bá ń gbọ́. Àáfàá àrígìní àrígìní, ṣé ẹ fẹ́ báyé Muyideen jẹ́ ni? Ṣé ẹ fẹ́ pa ni? Kí ló dé? Kí ló ṣoògùn láyé ni? Kí ni gbogbo wàhálà yìí? Ẹ̀ ń wàásù, èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó ti sùn lọ, ẹ̀ẹ́dẹ̀ aláwọ̀ ẹ̀kọ́. Muyideen, sórí ibi tó bá yí ara ẹ̀ dé. Ẹ́ ìgbà tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel gan, omi ìròbó yóò sùn nínú ṣọ́ọ̀ṣì báyìí, mi ìròbó yóò sùn lẹ́yìn Àgbàlá káàkiri wòlé ayé wá ti gùn lọ́rùn lọ́rùn bí ìgò magi bíi tèmi bì báyìí. Àáfà, ẹ dá o.
Yé elédè ṣe gbọ́, ó lè mọ túmọ̀ ẹ̀.
Ah ah.
Pronunciation ló ṣáájú mímì.
Ah.
Ìgbẹ́ Yorùbá rí pé ó lè mọ.
Bàbá jígini, ṣé ẹ̀ ríran ní ẹ̀rí olóòbùkún ni cameraman, olóòbùkún ni cameraman tó record Muyideen yìí. Ọlọ́run máa ń gbọ́, òun náà á bá ẹ gbé gbogbo. Ó yẹ kẹ́ ẹ sáàkì ẹ ní. Yé, Ọlọ́run ọba ò, Muyideen, see your life wá yí ẹ. Àáfà, kí ló dé? Ṣọ̀ràn yàn ni? Ṣọ̀ràn lè wọ́n fẹ́ fi kírun ṣe léṣe ni? Ẹ́ ṣọ̀ràn yàn ni? Èèyàn ò ní eléyìí, ò ní interest nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún yìí. Owó ló wá wá sọ́dọ̀ yín, ẹ fún lówó, ẹ jẹ́ kó máa lọ ń lo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ nígbà tó wá sọ́dọ̀ Àgbàlá, kò yẹ kí Àgbàlá dè mọ́lẹ̀ kíní kan kíní kan pé ṣe bó yẹ kó fún lówó yẹn kó máa bá tiẹ̀ lọ? Ìṣọ́ràn yàn ni kó wá sí church ẹ̀ ní nǹkan kan náà lẹ́yìn náà ṣe ń sìn o. Tìbí mọ́ṣáláṣí yín ló wá. Ọlọ́run ló mọ ohun tẹ́ ẹ ní kó máa kà, bóyá ẹ ti ní kó lọ ka kinní kan àbí kó lọ ṣọ̀rọ̀ yàn ni. Ẹ jẹ́ kó ṣe láti inú ẹ̀ wọ́n. Owó lélẹ̀ sì bá wá sọ́dọ̀ yín, kò tí ì ní direction, kò tí ì ní destination, owó ló wá wá. Ẹ wo bí Muyideen ṣe ń sùn.
Ìyẹn lọ́pọ̀ tó fi jẹ́ pé àwọn bàbá wa ń jọ ọlọ́pàá ṣàṣàlékún.
Ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń di irú àpẹẹlẹ Muyideen.
Àwọn bàbá wa ń jọ.
Orí ẹ burú pẹ̀lú àmì tó ń ṣe, Muyideen. Orí ẹ ti burú dànù. Àmì wo ló ń ṣe? Ẹ dẹ̀ ń fọwọ́ gbà léjìká, ẹ̀ fọwọ́ gbà léjìká, ẹ̀ ń ṣe wàásù sórí ẹ̀, ń ṣe wàásù sórí ẹ̀. Èèyàn dẹ̀ ti sùn lọ́mọ yín lẹ́gbẹ̀ẹ́, kò gbọ́ nǹkan kan. Muyideen yẹn, wọ́n ti gé ilé tí lọ tó wà lọ́dọ̀ yín yẹn, kò gbọ́ anything. Ẹ ṣáà rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ti sùn tiẹ̀. Ẹ ìdó ṣe àmì yẹn, ó kọ̀ tají sásìkò yẹn ni, ó tají sáyé ni kó eléyìí ò gbọ́ nǹkan kan. Tẹ́ ẹ bá bí pé Muyideen, kí ni mò ń sọ látàárọ̀, kò lè dá yín lóhùn torí kò gbọ́, ó ti rẹ̀ ẹ́. Ẹ̀ dẹ̀ fi lọ́rùn sílẹ̀, kẹ́ ẹ má ṣòkè. Ìlú burúkú ni ẹ, Muyideen. Wọn ló fọwọ́ ara ẹ wá eléyìí o, ó fọwọ́ ara ẹ wá ni o.
Wọ́n kọ́kọ́ kọ́ èdè àáfàá tí wọ́n lọ kéwú lọ́dọ̀ rẹ̀ kí wọ́n tó kọ́ kéwú. Bí wọ́n ti bá pẹ́ lé kéwú, àwọn àgbájọ.
Wíyí.
Ṣé àyíngbà kófin àgéǹgbà kófin ló àrà wo àbùbá sédè Yorùbá nù? Sédè Yorùbá ni.
Ó ga o.
Ṣílè wúwa èdè Haúsá ni.
Ah, Muyideen tún ti lọ o. Àwo lọ o, àwo lọ, àwo lọ, àwo lọ o, bàbá mi o. Ee ee, Muyideen ti lọ o. Muyideen wèrè, ó máa forí sọ tébù olóòbùkún, ó máa fẹyín ṣága kí gbogbo the remaining teeth tó kù kó máa gbọ̀n yọ dànù. Olóòbù sọ bíi mẹ́fà ti yọ nínú eyín ẹ̀, kí ló kùn lẹ̀? Olóòbù sọ ni Muyideen. Ẹ àáfà, èèyàn rẹ eréyàn lẹ́gbẹ̀ẹ́ yín tó ń sùn, ẹ lè excuse ẹ pé ókè o, Muyideen, ìwọ máa lọ. Ẹ dẹ̀ ń ṣe wàásù. Muyideen, ó yẹ burú
Ẹni tí wọ́n bá ṣe wáàsí pẹ̀lú Kùránì àtàdé ìjàdẹ́bì yóò kọ́kọ́ gbọ́ èdè Lágbáwá yé. Ṣílè ruwa, ṣílè ruwa. Ìtumọ̀ rẹ̀ ní pé ṣìn tá a pè tá a fẹ̀ tó jáde lẹ́nu. Ruwa.
Ìṣìn náà ni.
Ruwa, omi ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ pé wọ́n ní sin ṣílè ruwa, ọba fẹ́ pé ṣìn ṣìnù ṣílè ruwa.
Ẹ ṣáà máa fi kó wọn lómi ọbẹ̀ jẹ.
Ṣílè ruwa.
Ṣí nǹkan.
Ìtọ́ ẹ pé tó ọba pè é yóò jáde lẹ́nu rẹ̀.
Alibata ṣáà ni.
Ṣé Yorùbá ní èdè?
Muyideen, okàn sùn ni. Ó dẹ̀ sọ fún ọ ló bukú Muyideen, ó dẹ̀ sọ fún wọn pé ó ti rẹ̀, pé ò ní interest ẹ́, torí nǹkan tó máa jẹ ò jẹ́ kó jẹ, nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ kó jẹ kó gbọ́n.
Ẹ ó dẹ̀ ń sọ́fà ara ẹ̀ báyìí, Muyideen, why?
Adéoyè sọ ẹni tí wọ́n bá tú lágbáwá náà, tí wọ́n bá tú nǹkan yẹn pé lágbáwá wọ́n ti gbé kalẹ̀, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ lágbáwá yẹn náà.
Jésù àti gbé Muyideen ní relé.
Translation ó ṣe translation torí ààyè tó lẹ́sẹ̀ múlẹ̀ lọ́dọ̀ àwọn
Muyideen, ṣé ẹ ti fa àwẹ̀ àti ìbìrún kíkí, ṣé ẹ ti fi ba ayé ẹ̀ jẹ́ ni? Tóorun yẹn, oorun eléyìí fi tó eléyìí ni o. Muyideen ò gbọ́ nǹkan kan, owó ló wá wà.
Of translation, rudimentary level of translation.
Ṣé gbogbo òyìnbó yìí náà ni Muyideen gbọ́ báyìí? Ẹ́, ṣé gbogbo òyìnbó yìí ló gbọ́?
Wọ́n ti lọ.
Ah. Ojú Muyideen bó ṣe pọ́n.
Wọ́n ti gbé bọ̀ sí ẹjọ́ bá bínú. Sábà kíní yìí, ad hoc lecture ni. Mi ò múra sí tẹ́lẹ̀, mi ò múra fún kankan. So mo kàn tọ́ba tí wàá ló lè gbé màjú rẹ̀ fún ẹ. I'm very sorry. Rudimentary level of translation òun ni word for word translation. Jáà òde ní láti.
Muyideen, àáfà, ẹ̀yin àáfà Muyideen, ẹ̀ẹ́dẹ̀ aláwọ̀ bọ̀bọ̀ yìí, ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀, ẹ̀ẹ́dẹ̀ jùúlẹ̀. Olóbùkún ààrẹ òpòwe fún wọn nísìnyí o. Ẹ́ bó ṣe ń disgrace ara ẹ̀, Muyideen, bó ṣe ń disgrace ara ẹ̀ online, wò ó kàn ń sùn níra yìí, ó ga fún ẹ o.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.